Dédé àsìkò yìí, ẹ dẹ̀ káàbọ̀ sí ojú òpó tá a pè ní Ìbàdàn làwà yìí pẹ̀lú olólùfẹ́ yín Zainab Ọmọbíbí ní Fákúnlé. Ó tó jọ́ mẹ́ta lóòótọ́, ṣùgbọ́n mo ti sọ fún yín wípé àgbò tó tàdí sẹ́yìn ni agbára òun ló lọ mú wá. Mo ti máa ń sọ fún yín pé ní ojú òpó òun láti máa mọ̀ nípa nǹkan tá à ń pè ní Ìbàdàn, tí ẹ pé ọ̀pọ̀ tí ẹ gbà wípé ó sì yẹn exist, pé ṣáàṣì lè rí wẹ̀ nílùú Ìbàdàn ṣá. Níbo mo wà? Kí ló ń ṣẹlẹ̀ káàkiri? Kí ló wà lẹ́yìn mi? Kí ló wà lápọ̀tún? Kí ló wà níwájú? Ẹ wò ó, lójú òpó Ìbàdàn la wà yìí, ẹ máa gbà pé Ìbàdàn gangan la wà. Ó ní ọ̀rọ̀ kan táwọn ará Ìbàdàn máa ń sọ wá ní pé Ìbàdàn ló mọ̀, ó mọ̀ láyípo. Má sọ fún wa pé o mọ̀ Ìbàdàn, Ìbàdàn ló mọ̀, ò mọ̀ láyípo. Kí ló fà á gangan tó fi máa sọ wípé Ìbàdàn ló mọ̀, ò mọ̀ láyípo? Gbogbo ẹ̀ pátápátá la máa tún lè ní. Ká tún máa ṣàlàyé àwọn àpalúdé tó wà ńbẹ̀ gangan. Bóyá ẹ̀yin ò kì í ṣe ará Ìbàdàn tẹ̀ ń wojú òpó Ìbàdàn la wà yìí wípé báwo gangan lèèyàn ṣe lè dé ibi tí Bauer's Tower yìí, báwo lèèyàn ṣe lè débẹ̀. Òkè Ààrẹ nílùú Ìbàdàn ló wà. Ibikíbi tẹ́ bá ti ń bọ̀, ẹ̀yẹn ṣáà ti sọ wípé Bẹ̀rẹ̀ gangan lẹ́ ń lọ. Láti Bẹ̀rẹ̀, kò sí ọlọ́kadà, kò sí onímọ́tò, kò sí onímárúwá náà tá a sọ wípé òun ò mọ ibi tí Òkè Ààrẹ wà. Ká wá sọ fún wọn pé Bauer's Tower, ibẹ̀ gangan lẹ wà. Oríṣiríṣi ìtàn táwọn èèyàn ti wọ̀ mọ́ Bauer's Tower yìí, ohun gangan mo fẹ́ ṣàlàyé fún yín lónìí. Ọ̀pọ̀ ló ń sọ wípé ọdún 1936 ni, ọ̀pọ̀ ló ń sọ pé rárá, ọdún 1837 sí 1897 ni. Ṣùgbọ́n èmi á sọ fún yín lénìí, nítorí pé ojú òpó Ìbàdàn la wà yìí nìkan lẹ ti lè gbóòótọ́ wọ̀. Bauer's Tower tá à ń wò yìí, ọdún 1936 òun ni wọ́n gbé dìde. Nígbà tí wọ́n gbé nǹkan dìde lọ́dún 1936, ta ni wọ́n fi sorúkọ ẹ̀ àti ọdún wo ni wọ́n ti ń kọ́ ọ bọ̀? Jẹ́ kí n ṣàlàyé fún yín pé ọmọ ilẹ̀ Bìrìtìkó kan, òun náà ni ìjọba Bìrìtìkó wá nígbà náà ní ọdún 1893 sí 1897, wípé kó wá wo bó ṣe rí, kó wá sọ tiẹ̀ náà, kóun náà wá gbé bẹ́ẹ̀. Mọ̀ pé àwọn òyìnbó, oríṣiríṣi ìtàn làwọn máa ń fẹ́ ṣe pé káwọn lè ní ibì kan àkámọ́ táwọn máa kó gbogbo ẹ̀ sí. Ẹni tí ìjọba Bìrìtìkó tó wọ́n wá láti orílẹ̀-èdè Britain lọ́hùn nígbà náà wípé kó wá wo bí ìlú Ìbàdàn ṣe rí, òun náà ni wọ́n máa ń pè ní Balógun Robert Lister Bower, lẹ́yìn tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó máa ń pè ní Captain gẹ́gẹ́ bí àwọn olóyìnbó. Captain Robert Lister Bower, òun náà lórúkọ ẹni ọ̀hún. Ọdún tó dẹ̀ wá nígbà náà, òun náà ní ọdún 1893 sí 1897 tí mo ṣàlàyé lẹ́ẹ̀kan. Láàrin àwọn ọdún yìí, bóun náà ṣe wà nílùú Ìbàdàn tó ń dàgbà, tó ń pàdé àwọn ládéládé, àwọn oníjòyè níjòyè tí wọ́n fi hàn bí ìlú Ìbàdàn ṣe rí, tóun náà mọ àwọn oríṣiríṣi nǹkan tó wà nílùú Ìbàdàn. Nígbà tí ó wá di ọdún 1936, ó ní ẹnìkan tí wọ́n ń pè ní onímọ̀ ẹ̀rọ lẹ́ni tó bá wọn ṣàgbékalẹ̀ wípé bá ṣe kọ́ Bauer's Tower táwa wà lónìí ò bá ṣe kọ́ náà lélẹ̀, òun lẹ́ni tá à ń pè ní Taffy Jones. Ẹ lọ wá dáadáa, Taffy Jones, òun náà lórúkọ ẹni ọ̀hún. Taffy Jones yìí náà, onímọ̀ ẹ̀rọ tó ṣe àgbékalẹ̀ Bauer's Tower táwa níbẹ̀, òun náà ló ṣe àgbékalẹ̀ Mapo Hall tó wà nílùú Bẹ̀rẹ̀. Ẹni tó bá mọ Bẹ̀rẹ̀ dáadáa, tó mọ bí Mapo Hall náà ṣe rí, ẹ má kulẹ̀ jiyàn, nítorí pé onímọ̀ ẹ̀rọ ẹnjìníà tó ṣe bíbà Taffy Jones, òun náà ni onímọ̀ ẹ̀rọ tó gbé ibi báyìí kalẹ̀. Nígbà tó di ọdún 1936 tí wọ́n parí ibi tá a wà yìí tán, ó ní wọ́n wá ní pé káwọn sọ ní orúkọ aṣojú ilẹ̀ Bìrìtìkó nígbà náà, lẹ́yìn tá a mọ̀ sí Balógun Robert Lister Bower táwa Yorùbá máa pè, táwọn olóyìnbó máa pè wọ́n ní Captain. Oníṣòwò wípé káwọn sọ orúkọ ẹni tí ìjọba ilẹ̀ Bìrìtìkó tó wọ́n wá nígbà náà, káwọn sọ ní orúkọ ẹ̀. Kí dẹ̀ lórúkọ tiẹ̀ ṣe? Bí mo ti sọ fún yín síwájú pé Lister Bower òun náà ni. Tá a bá lọ wo bẹ̀ yẹn sìn, nǹkan tí wọ́n kọ síbẹ̀ náà ni Lister Bower. Ẹ tẹ̀lé mi kálọ.
Lásán àwọn tèmi lágbọ̀wọ́ àwọn làwọn.
Wípé orúkọ ẹni ọ̀hún, òun náà ni wọ́n fi sọ ibi báyìí. Tá a bá ní ká wo ojú tó wà níbí, bó tilẹ̀ jẹ́ wípé ó ti funfun, ṣùgbọ́n mo sì lérò wípé bóyá lè rí dáadáa. Bauer's Tower lórúkọ tí wọ́n kọ síbẹ̀, wọ́n ní erected December 1936. Ọkùnrin ló máa sọ pé ọdún 1893 náà ṣe, 1897. Erected tó lóyìnbó ń sọ ni wípé tí wọ́n gbèrò, tí wọ́n ṣí bíbà, òun náà ló sọ pé December 1936. Fún ọ̀pọ̀ tí ò mọ̀ nípa ìtàn, ẹ dákun, mo rò pé ojú òpó Ìbàdàn la wà yìí, ó ti ṣàlàyé fún yín. Orúkọ ẹ̀ náà lélẹ̀, àwọn tiẹ̀ tún fi Captain Rose Lister Bower wọ́n fi ṣe Rose àwòdàkọ̀ lẹ́ẹ̀kan, ṣùgbọ́n ó ní bó ṣe jẹ́ Lister Bower ọ̀hún, orúkọ Bower tó wà lẹ́yìn ẹ̀, ọ̀nà ṣe pé ní Bauer's Tower. Ní báyìí, inú ilé là ń lọ pé kátẹ̀ wo bó ṣe rí, kí ló dé gan-an ní pàtó tó fi máa ń sọ wípé Ìbàdàn ló mọ̀, ò mọ̀ láyípo. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ jẹ́ ká jọ.
Ajáyé orí mi kò sóṣì, ẹni bá wù kó máa wù, àwa ò lè ṣaláì má jayé. Jayé jayé yọlé yọlé, ajáyé orí mi kò sóṣì, ẹni bá wù kó máa wù, àwa ò lè ṣaláì má jayé. Jayé jayé yọlé yọlé, ajáyé orí mi kò sóṣì, ẹni bá.
Tẹ́lẹ̀ mo ti ní ìrìn àjò òkè Láyípo yìí àjọrìn tó máa ń sọ wípé Ìbàdàn ló mọ̀ ò mọ̀ Láyípo, ẹ mọ̀ Láyípo lẹ́nìí. Kí ló dé gangan tó fi máa ń pè ní Láyípo? Lórí òkè tá a wà yìí, kò síbi téèyàn ò lè rí nílùú Ìbàdàn. Àmọ́ láyé ìsìn, nígbà tó jẹ́ wípé igi ti wù, Ìbàdàn ti fẹ̀, ó ti wá di wípé a lè rí àwọn ibì kọ̀ọ̀kan mọ́. Ẹlòmíà ní rárá, a sì lè rí wọn. Bẹ́ẹ̀ ni a sì lè rí wọn, ṣùgbọ́n àwọn ibì kọ̀ọ̀kan wà sẹ̀ nìbàdàn òde òní tá a lè rí mọ́ lórí òkè Láyípo. Kì í ṣe torí nǹkan mi ò bọ̀, nítorí pé a ti fẹ̀, Ìbàdàn ti fẹ̀ wọnú, kò jẹ́ ká rí àwọn nǹkan mi. Àwọn bọ́lá lè rí tá a bá ní ká wò dáadáa, a máa rí ilé gogoro tó ń pè ní Cocoa House, èyí tó ga jù. Ilé Cocoa House nìyẹn lọ́ọ̀kan gẹ́lẹ́. Ibo làwa lè rí lórí òkè Láyípo? Tá a bá ní ká wo Mọ́kọ́lá, Mọ́kọ́lá náà lélẹ̀ tá à ń wò lórí òkè Láyípo yìí pé Ìbàdàn ló mọ ò mọ Láyípo. Tó o bá ti mọ orí òkè Láyípo, ó ti mọ gbogbo Ìbàdàn. Tó o bá ní ẹ ibìkan ló mọ̀ ń Ìbàdàn, ìwọ wà ní Màpó, sọ pé o ti mọ̀ Ìbàdàn. Tó o bá ti débi tó ti lè wò wà lórí òkè kó wo gbogbo bí ìlú Ìbàdàn ṣe rí, wọ́n ṣe máa ń sọ wípé Ìbàdàn ló mọ̀ ò mọ Láyípo. Ẹ̀yà gbogbo àwọn àjà oníkọ́nà kan náà yẹn, èyí náà wò bó ṣe rí. Ṣé lè yóò jẹ́ kí inú èèyàn máa dùn wípé òun wà nílùú Ìbàdàn, pé ibi téèyàn lè wá tó kàn ti lè máa ṣeré, tó kàn ti lè báyàn sọ̀rọ̀, tó ti lè kó àwọn mọ̀lẹ́bí wá pé káwọn náà tiẹ̀ wá gbafẹ́ díẹ̀ kó tó di wípé àwọn ò padà síbi táwọn ń lọ. Bẹ́ẹ̀ náà ló dẹ̀ jẹ́ wípé kì í ṣe àwọn aráàlú Ìbàdàn nìkan ló wá sí orí òkè Láyípo. Ní ìpínlẹ̀, ní oríṣiríṣi ìpínlẹ̀, ní oríṣiríṣi orílẹ̀-èdè, òun náà ni wọ́n ti wọ́n wá pé àwọn tiẹ̀ fẹ́ wá wo òkè yìí bó ṣe rí. Ẹ jẹ́ ká tún bọ́ sí lára àwọn ibi tá a tún lè rí lórí òkè Láyípo yìí. Òun náà ni gbogbo ọ̀nà tó lọ yìí. Tá a bá ní ká wo bí ọ̀nà Bẹ̀rẹ̀ leléyìí, ọ̀nà Òjé, ọ̀nà Bódìjà, gbogbo ẹ̀ pátápátá òun náà là ń rí lórí òkè Láyípo yìí. Ẹ̀yin náà wo bọ́n ṣe ṣe, ẹ̀yin náà wo bọ́n ṣe ṣe, ẹ̀yin náà wo bọ́n ṣe ṣe ìgbékalẹ̀ òkè Láyípo yìí gan. Ẹ̀yin náà wo bí ọgbà àwọn èrò bó ṣe rí. Ká tó wá bọ́ sí àwọn ilé ilé tó ti wà ńbẹ̀ láyé àtijọ́, àwọn ilé míì tán ti tún kọ́, nítorí pé kí ni, Bódìjà là ń wò lọ́ọ̀kan, Bẹ̀rẹ̀ là ń wò lọ́ọ̀kan náà, àwọn ọ̀nà Ṣàngó, gbogbo ẹ̀ náà la lè rí lórí òkè Láyípo. Àwọn ọ̀nà tá a lè rí. Ìbàdàn la wà yìí. Tá a bá ní ká wo ọkàn wa pé ká tún wo apá bòmíì lórí òkè Láyípo, bákan náà la ṣì wá, á rí UCH. UCH tìlú Ìbàdàn gangan ni, kì í ṣe fake ẹ̀. A rí ọ̀nà gate, ọ̀nà Government House, secretariat, gbogbo ẹ̀ pátá òun náà là ń rí lọ́nà bíbẹ̀. Ọ̀nà Báṣọ̀run láti gate tó link dé Báṣọ̀run, gbogbo ẹ̀ pátá òun náà la lè rí lórí òkè Láyípo. UCH rèé nílùú Ìbàdàn, gate inú lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Kí wá là ń bá kaná ṣe wọ́n sọ pé Ìbàdàn ló mọ̀ ò mọ̀. Bákan náà, tá a bá ní ká wo ẹ̀gbẹ́ kejì, a rí i pé a tún wá wò padà, a tún wá wò padà já orí òkè Mọ́kọ́lá lẹ́yìn tá a ti sọ síwájú. Èyí túmọ̀ sí wípé ní orí òkè yìí, ó dàbí ìgbà tí Ìbàdàn tó wà láàrin náà ṣe máa sọ wípé Ìbàdàn ló mọ̀ ò mọ̀ Láyípo. Àmọ́ kí n tún wá sọ nǹkan kan fún yín pé lórí òkè tá a wà yìí, lóòótọ́ a ti rí àwọn òkè ọ̀hún àti rí bọ́n ṣe rí, ṣùgbọ́n a máa wò pé ṣé lóòótọ́ la ti dórí òkè Láyípo tán? A ti dórí òkè Láyípo tán, ṣùgbọ́n òkè míì ó tún wà.
Fàájì àjàyè orí mi kẹlẹlẹ, àjíjó jésè dáadáa, àmọ́ ọwọ́ kan sí ìbàdí, àmú kejì sí pàkó, máa dá síyá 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 síyá.
Ní báyìí, a ti dé orí òkè Láyípo gangan, Báwa Tower tó wà nílùú Ìbàdàn lókè Ààrẹ. Tá bá ní ká wò á rí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ẹ wò nǹkan tẹ́nìkan kọ sára ògiri bíbẹ̀. Ó ní "On 13th of March, Ìṣọ̀lá Samuel was here." Ìṣọ̀lá Samuel, ó ṣeé ṣe kó máa wojú òpó náà, òkè Ìbàdàn. Pẹ̀lú gbogbo àwọn òkè Láyípo tá a ti rìn, mo rí ìdájú pé bóyá ẹ̀yin náà lè wà bíbẹ̀, àti wípé ojú òpó Ìbàdàn la wà yìí. Gbogbo nǹkan tẹ́ ẹ ní láti mọ̀ nípa Ìbàdàn, òun náà ni mo máa ṣe fún yín. Àwọn nǹkan tẹ́ ẹ kàn ní láti ṣe, tẹ́ ẹ ní láti fi ràn mí lọ́wọ́, òun náà ni pé kẹ́ ẹ sọ fẹ́nìkan, kóun náà sọ fẹ́rẹ̀ wípé ẹ jọ̀ọ́, ẹ subscribe sí ojú ìkànnì tá a pè ní Ìbàdàn la wà yìí. Ẹ subscribe, kẹ́ ẹ dẹ̀ tún ṣe kíni, tó bá ní ẹ lè fi email yín gan síbẹ̀, máa reach out sí yín padà tó bá ní àwọn ìbéèrè nípa episode yìí. Títí ìgbà míì tá tún máa pàdé ní ojú òpó Ìbàdàn la wà yìí, tó tún jẹ́ pé a tún máa rìnrìn àjò lọ síbòmíì nílùú Ìbàdàn. Zainab Fakunde lórúkọ tèmi. Ẹ ṣé, mo dúpẹ́.